Tòun ó dá, ṣe igi èyí ó dá. Ọmọ ayọ̀ Igi èyí ó dá, tòun ó dá, àṣẹ igi èyí ó dá.
MSP on the mix, baby.
Ayọ̀ náà àwọn ló jẹ́ fẹ́ jí náà o. Lóde ayé. Àwọn ló jẹ́ fẹ́ jí náà o. Lóde ayé o. Mo ní kí ló yẹ ọ́ lóde ayé o. Ó dá sí dá sí dá yé. Àní kí ló yẹ ọ́. Jẹ́ ṣe jẹ́jẹ́ o. Ọmọ rọra ni. Yagilani yagilala. Ìgbà wo ló jẹ fẹ́ jiná? Ọmọ ayé. Yagilani yagilala.
Jókòó.
Ó dẹ̀ Lẹ́kì mọ́nú ilé látàwọn ò dẹ̀ jáde.
Ẹ mo try láti sort àwọn kankan ni.
Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀. Ẹ dẹ̀ ṣe dákẹ́.
Ayọ̀mídé, a kì í tó ní bá rìn ká má lè bẹ̀ni sọ tọrọ. Honestly, gbogbo wa tó ń wí yóò make sense rárá. Igi yóò dá òyọ́nú, tọ̀hún ò dá òyọ́nú. Ọjọ́ wo gangan ló ń jẹ fẹ́ jìnnà?
Kí ló tí gbogbo yín dẹ̀ ń blame? Ṣé kí n máa tẹ̀lé ẹni tó ń ṣe bí ẹlẹ́dẹ̀ ni? Kó máa hùwà bí onídọ̀tí, kí èmi àti ẹ̀ má gbọ́dọ̀ jáde.
But orí bọ̀bọ̀ ìbẹ́ ẹ̀ tẹ́lẹ̀ kó tó gbà pò máa fẹ́ náà. Suddenly ló kàn di ẹlẹ́dẹ̀ sí ẹ. Does it make sense?
Ṣé ọkùnrin máa sọ fún ẹ pé onídọ̀tí lòun tó bá fẹ́ fẹ́ ẹ ni?
What if tó bá yẹ pé ó kàn act fún ẹ ní, bóyá ó fẹ́ fi wo reaction ẹ, bóyá ó ń test ẹ ni? Èmi ń sọ tèmi o, kó má lọ di pé ó ń test ẹ, kó má lọ fọkọ ṣàlẹ̀ o.
Má ṣe pé fún mi o, ẹni tí mo bá ti fẹ́ kò kí ń ṣọkọ mi nìyẹn.
Kò sí problem, mo dá mo dá, òun ló máa ń jẹ́ kóbìnrin pẹ́ńlẹ̀. Èmi rò pé tó bá máa fi wọ bí 45, 42, ó máa ẹ̀ṣẹ̀ dawn on you pé o ti ń gbó.
Má ṣe pé fún mi o. Ah, lọ́nà kó lọ́ ṣe ń fọkàn.
Anyway, mo jọ ọmọ ọ̀yẹ́ mi lè ṣe jù báyìí náà lọ. Kí ló máa jẹ? Sọ̀rọ̀ ń sìn yòó, torí òun là ń bẹ ẹ sọ́ ń sìn tó ń ṣojú. Ó tẹ̀ ti rẹ̀ mí gan fúnra mi.
MSP on the mix, baby.
Báwo ni? Ṣadé, kúrẹ́tẹ̀ ń dá kọ́sọ́mà dúró.
Wọn kì í ṣe customer, boyfriend mo pè ní wọn.
Mo pé lọ́lá náà wá kọ́.
Ó wà ní store.
Good morning, ma.
How morning?
Yes, ma. Mo ń ṣèkọ́nu store lọ́wọ́ ni mo ṣe ní kó jókòó dé mi.
Uncle, ẹ kú jókòó. Ẹ ṣáà wà okay. Yeah. Ẹ wo, ẹ lè wá máa patronize wa o. Ẹ ṣáà rí pé nǹkan ọkùnrin là ń tà, à ń tà àwọn Italian things. So ẹ lè máa kó àwọn ọ̀rẹ́ yín wá náà, ṣẹ gbọ́ sà? Uncle, mo rí pé ẹ ń struggle pẹ̀lú eyín yẹn. Ẹ jọ̀ọ́, ṣé mo lè fún yín ní bíi toothpick kẹ́ fi lè help ara yín?
Ah, no ma, mi ò need toothpick. Toothpick ò ní ṣe nǹkan tí mo fẹ́ fún mi, so ọwọ́ yìí gangan ló lè mú mi lọ síbi tí mo fẹ́. Ẹ̀yẹ.
Ok, kò sí wàhálà, ẹ kì í fi ilẹ̀ kẹ́ ṣe fàájì yín.
Ẹ wò, ẹ ti.
Eh, hello, oh, that's nice. Wow. Oh my goodness. Okay. Ṣadé, kan tí mo ní kó bá mi ṣe lánàá ó wá.
Mo ti ṣe tán, ma.
Ok, ó ti ṣe tán. Alright, kò sí wàhálà. Ó bá mú nǹkan tí mo ní kó. Ok, ọkọ dàbọ̀.
Rubbish wo ni wàá tọ̀gá mi jọ ń pàpọ̀ nílé?
Rubbish báwo? Kí ló mean by rubbish? Ọ̀gá rí pé mò ń ta yín, ó dẹ̀ offer mi toothpick. Mo dẹ̀ ní mo wà okay.
Ìwọ ń ta yín?
Yeah.
Ẹ̀ẹ́, o ti rí ilé ọlá àbí? Àbí? O ti rí ilé ọlá? Kò sí wàhálà. Mo mọ̀ pé tó bá ṣe má tiẹ̀ worry. Má worry.
Wò ó, tó bá ṣe é ní àmọ́ máa para mi sí ẹ lọ́rùn ni.
Para ẹ̀ nítorí kí ni mo pé lọ́lá? Para ẹ̀ nítorí kí ni? Mo jókòó, èèyàn offer mi toothpick. Mo dẹ̀ ní mo wà alright. What else you want? I love you, babe. I love you. I truly do.
I know, I know.
Eh? Má ṣe anything funny. I truly love you, okay? I truly love you.
Mo ti gbọ́, mo ti gbọ́ o, kò sí wàhálà.
Jẹ́ kí n sáré lọ bí tí mo fẹ́ lọ yẹn.
Kò sí wàhálà, ibẹ̀ ni kò tètè máa lọ.
Eh?
Ẹ nísòro, jẹ́ sọ kí nìkan fún ìjọ torí Ọlọ́run.
Okay.
Mo fọlọ́run bá bẹ́ẹ̀, má wá mi wá síbi iṣẹ́ mọ́. Jọ̀ọ́, gbọ́ tèmi, mi ò fi ọkọ ṣiṣẹ́ o. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni, má wá mi wá síbi iṣẹ́ mọ́.
Ó dẹ̀ ṣọ́ bí kò sí kan mí nù ọ̀rọ̀ ẹ̀.
Kò sí kankan.
I love you. Eh?
I know, ṣáà má wá mi wá mọ́.
I love you. Stay calm. Eh?
Wow, this price, oh my goodness.
Wow. 273,000 naira. That's much.
Ṣé à ń ṣiṣẹ́ mi báyìí ni?
Oh, no, mi ò ṣiṣẹ́ mi báyìí, èmi náà wá pick up àwọn nǹkan kan ni. And by the way, my name is Gabriel Babajide. And ó dàbí ní pé mo ti rójú ìrí mi kan. Your face looks very familiar.
Oh my goodness, àwọn ọkùnrin ò lo náìsì ẹ̀ mọ́ náà. Maybe you should just pick another pick-up lines.
Ẹ wọ́n máa worry.
Nítorí àwọn èèyàn ti já ń sìn.
Ìwọ máa mọ̀ ọ́ rí sórí tó bá fọgbọ́n sọ fún mi pé mo ti di old school. It's alright. Ṣebí kí n ti lọ kọ́ new lines ni. So no problem, I lọ kọ́ new lines. Kí n ti wá bẹ́ẹ̀ sọ̀rọ̀. It's okay.
Okay. Ayọ̀mídé lorúkọ tèmi.
Oh, Ayomide.
Yes.
What a beautiful name. From a beautiful lady with a perfect body.
Thank you.
It's a pleasure.
All mine.
Ah, okay. Come here, ti pick me by.
Not really much, but
Maybe I should. There are some lady stuff still like bye. Let me take you there.
okay.
Yes, you will really like.
Eo, eo, ọmọ kò lè tán kọrin kọrin ọlá níyì. Mr. Lino, that's what they call me. Craft boy Kogilelu. Iṣẹ́ gbowó, owó ṣeré, everyday like a holiday. Ṣáná wọlé, kówó wọlé, àwọn tèmi kájọlá kò ó ní kí n faraya. Àtúntò lórí garara, owó ọwọ́ mi tó gara pa, ṣèbóhun ló fẹ́ lálálá. Everything don play play play, ọmọ má lọ́nà gẹ̀rẹ́. Jálọ bẹ̀rẹ̀ rẹ̀, àríyá ló ní rẹpẹtẹ, ó yá rẹpẹtẹ, àríyá ló ní rẹpẹtẹ, everything don play play play, ọmọ má lọ́nà gẹ̀rẹ́. Dòrè mi fà sọ láti dòdò, láti dòdò, láti dòdò. Gbòòrìn mi, ọmọ kò bá mi jòjò, bá mi jòjò, bá mi jòjò. Ìbàdí àràn, ọmọge máa lọ bí rọ́bà. This your figure eight, yo, girl is taking over. Iṣẹ́ gbowó, owó ṣeré, everyday like a holiday. Ṣáná wọlé, kówó wọlé, àwọn tèmi kájọlá kó. Ó ní kí n faraya, àtúntò lórí garara, owó ọwọ́ mi tó gara pa, ṣèbóhun ló fẹ́ lálálá. Everything don play play play, ọmọ má lọ́nà gẹ̀rẹ́. Jálọ bẹ̀rẹ̀ rẹ̀, àríyá ló ní rẹpẹtẹ, ó yá rẹpẹtẹ, àríyá ló ní rẹpẹtẹ, everything don play play play, ọmọ má lọ́nà gẹ̀rẹ́. Play play play, olórí oko bábí, play play play, àkámọ́ máa ń dìbà, play play play, ṣàìbọ̀, play play play, Túndé fẹ́ di ara, play play play, Jídé Abátán, play play play, Ṣèkí Sáyídì,
Hello babe. Níbo ló wà?
Tó bá tún bèbí, orí burúkú máa ṣe ẹni. Ìwọ ń kúra múlẹ̀, all the name of kóun jó. Òun ṣe bí onídọ̀tí, òun ṣe bí ẹlẹ́dẹ̀ níbẹ̀ yẹn.
Ah. Baby, stop it now. Ah, I can catch phone ni. Ṣé kí ni wúlò pàjọ wá sí club mi wà lè entertain ẹ? Gbogbo ijó tí mò ń jóná láti entertain ẹ ni now. Ó lè take it personal.
Àbẹ́ ẹ̀ máa gbó lórí burúkú. Òkè wọ́n ń torí tèmi jó. Òun kúra mọ́lẹ̀. Òkè tó bá tún wá mọ̀ pé o fẹ́ máa jó, o ò dé lọ join àwọn pàṣọ àwọn olórin inú àwọn onífújì.
Ẹ ok, ẹ níbo ló wà ń sìn tó bá jẹ́ ilé kí wọ́n bẹ́ ẹ? Ẹ.
Tí mo bá tún rí ẹnu lé mi, mo máa pariwo lè lé ẹ lórí ni.
Ah, àṣé bó ṣe ń dédé delete fún number kó lára fún èèyàn ni? Stop ẹ̀ náà baby, ṣó mọ̀ mọ́ ni? Ah, kí nǹkan entertain ẹ, kí nǹkan jó club, ṣó like ẹ ni? Ẹ ó dẹ̀ má bínú, I'm sorry, ẹ má bínú.
Ìwọ wo, tó bá tún pe nọ́mbà mi, tó bá pe nọ́mbà mi, wo, máa block ẹ everywhere ni. Ní sùúrù, ní sùúrù, jẹ́ kí ni jẹ́ first and the last tó máa pe nọ́mbà mi. Okay, mo ti gbọ́. All right.
You know you
Olórí burúkú ni ẹnu.
I say igi èyí ò dá. Ọmọ ayọ̀ náà yé igi èyí ò dá. Ayọ̀ náà tọ̀hún ò dá. I say igi èyí ò dá. Ayọ̀ náà yé àwọn ló jẹ́ méjì náà wò.
Ṣé ẹ̀ṣẹ̀ tó wà ń bẹ̀ pé DJ kọrin, mo dẹ̀ dìde, mo dẹ̀ jó sí favourite song mi?
Àwọn ló jẹ́ méjì lóde ayé Mo ní kí ló yé ọ lóde ayé o. Ó dá sí dá sí dá yéyé. Àní kí ló yé ọ.
Henny! Henny! Ah, kí ló ń dún? Ṣé ẹ̀pà TV ni?
Apá TV.
O ò gbọ́kàn tó ń dún.
Ah, ọ̀nkú mi ló máa jẹ́, ọ̀nkú mi tó wá kí wa.
Ọ̀nkú ẹ̀ tó wá kí yín.
Bẹ́ẹ̀ ni mo. Ó ti rẹ̀ wọ́n ni.
Mo understand, ó máa ti rẹ̀ wọ́n. Bóyá kó bá mi sọ fún wọn pé kó yá padà because vibration yẹn ó pọ̀.
Ó ti rẹ̀ wọ́n ló máa jẹ́ mọ́.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣé gan.
Èyí ó ti rẹ bébì mi.
Ah, sure.
Pẹ̀lẹ́, mo rí pò tí rẹ̀ gan. Oúnjẹ ti ready. So kò dìde ń sìn kó wá jẹun. Kó dé wá lọ relax lókè ṣùgbọ́n.
Mo ti wá, ó rẹ̀ mí gan.
Mo rí bẹ́ẹ̀.
Stress ẹ kò dẹ̀ tó 5 minutes tí mo sùn sí.
Ọkọ sinmi. Kí wọ́n bá wá jẹun wá jẹun. Dìde kó wá bá mi sìn ọ́. Just come.
Mo rí pé mi ò fi bẹ́ẹ̀ like jollof rice.
Really?
Mo tó bá sè é, ṣe ló máa ń dàbí pé mo ti miss nǹkan tó pọ̀ ní ìgbésí ayé mi pé mi like jollof rice. Ó mọ̀ sí gan.
Thank you. Mọ́mísì mi mọ̀ bíjọ. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́kọ mi.
Mo risk ní bá mọ̀ sẹ́yìn. Nǹkan fún ẹ special gift.
Irú gift wo ni ẹ?
Nǹkan fún máa ń jowú.
Oh, mm-mm, mm-mm. Mo máa ń jẹ o. Mi ń bá anybody pé nǹkan tí bá ń jẹ.
Nítorí like ẹ̀ ni mo fẹ́ fún mọ̀ sí ẹ̀. Kiss.
Kiss. Fún mọ́mísì mi. Rọra rọra rọra.
Ṣé ọ̀rọ̀ bá wọn sí jowú ni?
Ah, jẹ́ ń bá wọn jowú, jẹ́ ń bá wọn jowú.
Ah, no, báwo rẹ̀? Kiss lásán mi lè fún ọ, mi lè fún ọ ní kiss lọ, mi lè sálẹ̀.
Kí ló sọ lẹ́ẹ̀kan yẹn? Ìsàlẹ̀.
Á sọ fún mi pé o ti ń.
Yes.
Don't worry.
Ọmọ tó ṣẹlẹ̀.
Lọ ṣẹlẹ̀.
Yorùbá ní tó bá kì fún ni,
Okay.
a máa ń kì fún ni padà ni. Ìwọ ti bọ́ mi ń sìn, jẹ́ ká ṣe tán, ká wọlé kí n lọ yín fún ẹ.
Yeah. Mi ò lè wait.
Bad manners, à ń sọ̀rọ̀ tá à ń jẹun. Jẹ́ ká jẹun tó ká tó sọ̀rọ̀.
Okay.
Má máa wò mí báyìí. Tó bá wò mí báyìí, ó ní nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi.
Kí ló ń ṣẹlẹ̀ sí ẹ? Òde nìyẹn.
Mo kò ń jẹun kan tó máa ta mí tó bá ṣe kíní bí o.
Jẹ́ kó tẹ́, ìyẹn ló máa fi dùn. Adé ṣe lámilámi pẹ̀lú ẹ̀.
Sókó sí kókó tó ṣẹlẹ̀. Ah, baby, ọmọ má ṣe bẹ́ẹ̀ náà. Ah, tó bá yẹ kó fẹ́ jí mi pé ká tẹ̀ ṣe kíní o, kò yẹ kó jí mi báyẹn o, ó fẹ́ fún mi lápá tension. All you need to do is akọ̀rọ̀ àfọwọ́wọ́ mi látọwọ́ ẹsẹ̀ báyìí wá sọ́wọ́ bẹ̀. Ah, màá ti understand ẹ̀, màá dẹ̀ mú fún ẹ wọ́ọ́rọ́ lé àjẹjẹ́ ti kan.
Wọ́rọ́wọ́ kọ̀, wọ́rọ́wọ́ ni. Ṣó fẹ́ pa mí ni?
Ah ah, ṣó lálàá ni?
Alákọ̀ lójú ayé ni.
Ah, kò yé mi, ẹ báwo, I don't understand you.
Kò lè yí, ok, kò yẹ pé òun dún.
Ah, mo ń dún bí báwo ẹ ló normal, èèyàn ẹni tó wà láyé máa dún á sọ̀rọ̀.
A ní òun ọ̀hún bíi jẹnẹrétọ̀, òun dún, àní òun dún bàbá yìí, òun dún.
Dúró baby, ṣé nǹkan tó ṣe jí mi nìyẹn?
Ah, kò tó torí.
Ẹ but ẹ ó mọ̀ ẹ́ pé tó bá ti rẹ̀ mí báyẹn máa ń nígbà mí náà kò ń ṣe nǹkan tuntun. Ó ṣe wá di pé o ti fẹ́ take it personal. Kí n bá òkè má bínú tó wáyé pé yẹn disturb ẹ. Tọ̀bí má wọlé, máa sùn máa kọ̀ dáa.
Àní dìde, kí ló ṣe ọmọ tó mọ́ra ni? Kí ló ṣe ẹsẹ̀? Eléyìí kò tẹ̀ ní ọ̀rẹ́ wa máa lé, máa lọlé, ọ̀dẹ̀ onídọ̀tí, wọ́n máa lọlé, ẹlẹ́dẹ̀, wọ́n máa lọlé.
Kí máa lọ.
A ní máa lọ ní ẹ̀, ṣé ilé ẹ̀ nìṣọ́ kú sílé obìnrin ni, máa lọ ní ẹ̀.
3 o'clock òru.
Ṣáwọn ẹgbẹ́ wọn sí nígbà tó ń bọ̀ ẹ̀ tó ń bọ̀ ẹ̀ ṣàpẹ́ tó ṣe everything. Ṣáà òkè ní sùn táwọn ìpolówó ìburúkú ni ẹ, ṣé kò ṣe táìmù tí àwọn ẹgbẹ́ tó ń bọ̀ tó ń gbọ́ obìnrin ní club tó ń ṣe fàájì ara wọn, ìwọ òun sùn, òun sùn, òun ṣe.
Ṣé mi náà mo ṣe báyìí?
Àní lọ lé.
Má bínú, má bínú, o baby, má bínú.
Ah, bàbá yìí, bàbá yìí, bàbá yìí, wọ́n ti ń bọ̀,
Mi ní.
Tọ̀hún ó dá.
wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀.
Àṣeyìí ó dá.
Yeah! Wọ́n ti ń bọ̀.
Ayọ̀nà yìí. Àwọn ló jẹ́ méjì náà wò.
Àǹtí mi kò yé mi ní inú kó máa ń bí mi ni. Any little thing tó bá ti ṣe fún mi báyìí, máa piss me off. Okay, even tí bá decide pé mo fẹ́ tolerate wọn, tó bá kú ọjọ́ mélòó kan báyìí, tó bá ti ṣe anything báyìí, wọ́n máa dàrú ni. Tí mi ti sú mi.
Ayọ̀mídé, gbọ́ ọ̀rọ̀ tó ń sọ látẹnu ẹ̀. Ìwọ náà la etí ẹ lẹ̀, ọ̀rọ̀ tó sọ yìí kó gbọ́ sétí. Tí ojú bá ń ṣe pin, a máa ní láti yan ojú báyìí pé nǹkan tó ń ṣe ò dáa. Ọmọ kékeré ló pèrè ẹ̀ ni. Mo ń bi ẹ́ léèrè. Gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ti bímọ tán lé ọkọ. Ibùn gan àwọn míì, wọ́n yìí bímọ lé ọkọ tó wà lé ọkọ tínú wọn dùn lé ọkọ tó wà. Ó wá jókòó síbi bó ṣe ń yọgi kan níná ló ń fi mí sí. Níbo ló ti ń ṣerú ẹ̀? Ṣé kí n máa bẹ ká gbogbo ọkùnrin tó ti kọ́ wá sínú ilé mi? Wípé fẹ́ fẹ́ wọn. Ṣé kí n Mẹ́ka?
Àǹtí mi mọ̀ kán, mo ti sú mi. Ó ti sú mi. Mo ń gbàdúrà, Ọlọ́run ti gbàdúrà mi. Ó ti sú mi, àǹtí mi. Mo lọ sí church. Mo gbàdúrà, mo lọ sórí òkè, mo ṣe gbogbo ẹ̀. Ó ti sú mi. Ó ti sú mi.
Dájúdájú, àdúrà ẹ̀ ò tí tó ni. Àdúrà kì í pọ̀ jù àfi tí ò bá tó. O sì máa tẹra mádùúrà yẹn gbígbà ni. Ṣó gbọ́ mi? Kó tẹra mọ́ kó máa gbà á.
Mo mọ̀ pé Ọlọ́run á gbàdúrà mi lọ́jọ́ kan. Ọlọ́run á gbàdúrà mi.
Àmín.
Àdúrà mi á gbà.
Àdúrà ẹ̀ ò lè gbà nítorí pé àbákú la ṣe ewúrẹ́. Nǹkan tí ìyá ẹ̀ sọ mí dà ni mo dà yìí. Ìwọ wá ló fẹ́ marry. O ò lè marry débi wípé o máa bímọ. Ajá àti kolokolo ọrùn ẹ̀ wọ́n jọ ń lọ ni. Bó ṣe máa bá kú ló wà yìí.
Ọ̀rẹ́ mi, tó bá kọ wájú sí ẹ kó ta, tó bá kọ ẹ̀yìn sí ẹ kó ta, tó bá kù wọ nìkan kó dérò ara ẹ pa. Ṣé o mọ̀ pé láàárín àwọn ọ̀rẹ́ wa, èmi àti ẹnìkan láì tí màá rí? Èmi dẹ̀ rèé, mo ti wà engaged. In fact, wedding láti ń plan yìí. Láìpẹ́ láì jìnnà, màá marry. Ẹlẹ́gbẹ̀ẹ́ pé mo tiẹ̀ ti marry ni. Ṣé kò ti máa dawn on you pé you are alone?
Ọ̀rẹ́ mi, mo ń kórè bí problem. Àmọ́ ta ni mo fẹ́ ro tèmi fún?
Kò sí nǹkan kan tó ń ṣe ẹ́. Ìwọ ni kò change attitude ẹ. Yeah, be more accommodating. Ta ni ò kí ń sọ? Ta ni ò kí ń hanrun? Like those things are filthy. Ta ló wà láyé yìí tí ò ní one or two things tó jẹ́ pé ó bá yìí? Everybody ló ń sọ, everybody ló ń hanrun. Ó kàn pọ̀ jura wọn lọ ni. Ó ní àmúmọ́ra kan bó ṣe wù kó mọ́. Ẹ́
Ọ̀rẹ́ mi, ó tẹ̀ tí wá sùn mí báyìí.
Ó ti sún mi. Wàláì. Nǹkan tí mi ṣàfẹ́ sọ fún ẹ ni pé kó mọ bó ṣe máa change attitude ẹ. Be more accommodating. Tó bá ti accommodate, everything máa easy.
Ìgbára là ń búra. Láyé o. Ìgbára là ń búra o. Kò má sákòókò. Ọ̀rẹ́ mi o. Kò má sákòókò. Má sákòókò. Ayé wa dá. Ìgbára là ń búra o. Ṣé ó ṣe lójú ọjọ́ ọ̀rẹ́ mi o? Wọ́n ní o wá jẹ sàrà. Ó lọ́jà wọnú o. Ó lọ́jà wọnú. Ṣéun ò ní ṣe ọjọ́ lọ. Àní kó má ṣàkókò. Ọjọ́ ń lọ o. Ìgbà ò máa dúró dẹ́nìkan o. Ìgbára là ń búra o. Kó má ṣàkókò láyé. Ṣéun ó ṣe o. Kó má ṣàkókò. Ṣéun ó ṣe o. Kó má ṣàkókò. Ọjọ́ ń lọ. Kó má ṣàkókò. Kó má ṣàkókò. Ọjọ́ ń lọ. Kó má ṣàkókò.
Ẹ káàárọ̀. Adéṣeun Fábùsọ̀rọ̀ lórúkọ tọ̀dọ̀ mi. Ilé ìfowópamọ́ mo dẹ̀ ń ṣiṣẹ́ fún.
Okay.
Yeah.
Ayọ̀mídé, mo rò pé kò kí n ṣe bank ló rán yín sí mi o.
Okay. Oh, no, not at all.
Because mi ò rò pé mo jẹ́ ní bank lówó.
Not at all, not at all. Ọrọ̀ ajé ìtọ̀dọ̀ mi ni mo wá ṣe. Oh, yes.
Okay, kí ni mo lè ṣe fún yín báyìí?
Kò ń ṣe nǹkan tó pọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Mo fẹ́ sọ fún yín pé you are so beautiful. Tẹ́ ẹ bá dẹ̀ mind bóyá mo lè sọ more fún yín over your breakfast.
Oh, thank you. But tí ẹ̀yin náà bá mind, àárọ̀ lọ́jà, but a lunch will not be a bad idea.
Okay. Tẹ́ bá sọ bẹ́ẹ̀ gbà yẹn. All right, okay.
Okay, no problem. All right. Hello. You can just call me.
Thank you.
All right.
I'll do that. All right. Bye.
Ayọ̀mídé,
Wá.
ìjọ́ wo ló mọ ọmọkùnrin tó mú wá sínú ilé mi?
Ọ̀sẹ̀ 2 báyìí mà.
Ọ̀sẹ̀ 2.
Bẹ́ẹ̀ ni, ọ̀sẹ̀ 2.
Ayọ̀mídé, máa dá mi lóhùn tí bá ṣe bẹ̀rẹ̀.
Ma. Yes, ma.
Ọ̀sẹ̀ 2 lẹ mọ́ra.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò ń ṣe pé tó bá tásìkò kan náà, ó máa ní bóyá ìgá ẹ̀rùn àbí ara ẹ̀rùn, àbó ní body odor, àbó rìn kò mọ̀ rìn, àbí bó ṣe ga yẹn ó ní k-leg, àbáwọ̀yọ̀ bí ẹni ń wò Ìbàdàn ni Ayọ̀mídé, because mo mọ̀ ẹ́ dáadáa.
Àǹtí mi, Ọlọ́run ti bá mi ṣe gan ẹ̀. Gbogbo yẹn ti lọ mà.
Láàárín ọ̀sẹ̀ 2.
Bẹ́ẹ̀ni.
Ṣó dá ẹ lójú wípé ẹni tó mú wá yìí, òun náà ready láti fẹ́ ẹ láàárín ọ̀sẹ̀ 2?
Bẹ́ẹ̀ni. Ó ti ṣetán mà. Gbogbo yẹn láti sọ. Trade mo ṣe mú wá sọ́dọ̀ yín mà.
Okay. I wish you best of luck.
Thank you.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Thank you.
Bàbá mi, kú ìjókòó.
Yes, ma ṣe ma.
Kí wàá ní jíjẹ báyìí?
Mo wà okay for now, ma.
Mo wà okay. Tó bá ti jẹun nílé mi, á jẹ́ wípé òun bá mi jà ni.
Àǹtí mi, ó máa ń tijú.
Tó bá ń tijú, kò ní jẹ́nu ilé mi ló ti máa tijú.
Okay, ma. Anything wa okay for me.
Okay, ó ṣe.
Yes, ma.
Ọlọ́run á kó bá mi ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀.
Àmín.
Ẹ pẹ́ fúnra yín.
Àmín, ma.
Àmín ma.
Èṣù bí ọ̀rẹ́ ò ní yá yín.
Àmín.
Ọ̀tá bí èṣù ò ní yá yín lágbára
Àmín ma.
Àmín.
Ọlọ́run.
Àmín ma.
Bàbá mi, ojú mi ni kò wò.
Okay, ma.
Tí wàá Tayọ̀mídé bá ti ní kùn sínú. Ṣé o mọ̀ wípé àwọn àtẹnu máa ń jà, wọ́n dẹ̀ máa ń parí ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èmi ni kò wá fẹjọ́ sùn.
Okay, ma.
Ṣùgbọ́n èṣù ò ní yá yín lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ma. Àmín. Àmín. Àti ẹ lè jà, àbí?
Láíláí àlejò.
Lágbára Ọlọ́run. Ayọ̀, jẹ́ ká wọ kíchìn. À ń bọ̀.
Okay, baby, I'm coming.
Inú ọmọ ènìyàn jìn, ó jí ó jí o. Mo rẹ́ ní
Oúnjẹ wọn yẹn ó wà okay gan.
Oh, all right. Gbà.
Àwọ̀ fẹ́lẹ́ ló
Wọ́n pẹ́ mi fi bẹ́ẹ̀ like plantain.
Mo fún ẹ lóúnjẹ, o ò fẹ́ jẹ. Kí ló ṣe?
Bóyá fún mi. Ẹ ṣe. So, ẹ̀ náà máa fún ẹ lélẹ̀, o lè gbọ́dọ̀ gbà.
Tí bá sọ pé mi ò fẹ́ jẹ ńkọ́?
No, you have to eat from mine.
Okay.
Yeah. Ọmọ kan, babe, ẹni ló pé 14 days, 13 days. You know, right?
Yeah.
And I have a surprise for you.
Baby, ó dẹ̀ máa jẹun lọ. Kò hygienic, talking while eating. It's not nice at all.
Come on, you know, àwọn òyìnbó ló sọ yẹn. Àlẹ́ lè máa fi kàá mọ̀ sọ. Okay? Surprise mo fẹ́ sọ fún ẹ yìí. I mean that to so. Sorry, sorry. So, sorry, babe. But, baby, ọ̀fọ́ ni o. Ló ṣe tó ń wò bẹ́ẹ̀?
Orí bí omi ṣe ń já tó ń jábọ́ níbi bí ẹ̀zẹ̀, as in, ó ń jábọ́ níbi bí ẹ̀zẹ̀.
Yeah, tó ń jábọ́. Come on now. Many times ẹgbẹ́ tí bá ń jẹun ata gan tata bá jà sí gbogbo BS mi fúnra ẹ ló máa nù.
Èmi mò ń bẹ́ẹ̀ nu ata níbi bí ẹ̀zẹ̀. Oh God. I think I'm done. I'm done.
Done.
Mo ní kí ló yẹ ọ́ lóde ayé o. Ó dà sí dà sí dà yéyé. Àní kí ló yẹ ọ́?
Ṣe jẹ́jẹ́ o. Ayé ọmọ rọra ni. Ayé yagilẹ́ni yagilẹ́ni. Ọmọ ayé gbà wo ló jẹ fẹ́ jiná. Ayé jì. Ọmọ ayé jì. Yagilẹ́ni yagilẹ́la. Ayé jì. Na 14 days o.
Babe, mo dárò nǹkan kan ṣá.
Kí ni ẹ?
Mo rò pé bí a ká travel.
Possible.
A lè lọ Dubai, a lè lọ Turkey. Let's spend time together.
Okay, mo máa prefer Turkey yẹn. Yes.
Okay, fine. Bí a ká lò bí 2 months.
2 months yẹn ti pẹ́ jù. Ah, okay, jẹ́ ká jọ lò bí àbí one week. Torí business mi.
One week kéré, wọ́n ṣe ń bí pé kí n spend bí one year.
One year Ṣó bẹ́ẹ̀ pa mí ni?
Ká lọ one year.
Ah, kí ló ṣe? Ah, jẹ́ mbẹ́ mú mi wá, jẹ́ mbẹ́ bomi wá. Pẹ̀lẹ́ baby. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Jesus Christ. Pẹ̀lẹ́ baby, pẹ̀lẹ́. Sùúrù ló ṣe dé fún ẹ lómi. Okay, tẹ̀mú díẹ̀ nù. Pẹ̀lẹ́, ṣé wàá okay? Pẹ̀lẹ́ baby, just calm down. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Èwo lórí burúkú gan náà, mo ń try láti tolerate látàárọ̀. Òun dá mi lẹ́nu bí abirùn. Kí ni problem ẹ? Ní last time à ń jẹun, òun mú, òun dá mi sẹ́nu, òun fi ata sẹ́nu, òun ṣe everything, òun kí ni wọ́n ìwé? Wọ́n mi ò lè gba gbogbo nonsense. Kó ṣe kó ṣe kó ṣe jẹ́ títù. Àbí kò kó ṣì lórí burúkú ẹ̀ tó fẹ́ pàṣẹ mi, tó fẹ́ pa mí ni, tó fẹ́ pa mí ni. Olórí burúkú ni ó dọ̀tí, aṣọ dọ̀tí, kó ṣì lọ lórí ibú nísù. Ó ti rẹ̀ yín ẹ̀jẹ̀ tí kò sì lọ, kó sì lọ lóòrùn yẹn lẹ́jẹ̀. Rà gẹ̀rẹ́ tí bá tún rí ẹ lè.
Èmi.
Àní kò.
Ọmọ ayọ̀ náà igi yoda.
Báwo ni ọkùnrin ṣe máa dẹ̀ tí?
Tọ̀hún ó dá.
Wọ́n já tó wọ́n jẹ́ báwo bá pa. Owó yẹn dẹ̀ tí.
Ayọ̀ náà yé.
Oh my goodness,
Àwọn ló jẹ́ fẹ́ jí náà Lóde ayé.
wọ́n máa ti ń kọ́ wọn.
Àwọn ló jẹ́ fẹ́ jí náà
So èmi kò feel pé tá bá ti ní blue, wọ́n dẹ̀ ṣe àwọn covering yẹn náà ní maybe white, I'm okay. Àbí kí ló feel?
Mo like eléyìí, but ó fi pé tó bá ní touch of gold nínú máa fine gan. Ah, as in ó máa nice gan.
Kí ló tí gbogbo yín sùn tẹ kọrí síbì kan náà? Eléyìí tó dàbí àwọn local champion yìí. Gbogbo ohun kan báyìí ò make sense.
Dúró náà, pẹ̀lú bí kinní ṣe wà colourful tó. So bí colour yẹn ṣe fine tó tẹ́ pé kakọ́ra fi touch of gold sí, ó mọ bó ṣe máa nice tó ní, kí ló máa ń ṣe ẹ náà?
Ayọ̀mídé, ebi ni mo decide pé mo fẹ́ nǹkan tó kéré, nǹkan tí ò pariwo, because mi ò fẹ́ ṣe wedding aláriwo. Mo ṣe wò pé ká kàn ra mú simple colour. Àbí kí ni?
Kíni kí ló jẹ́ pé ò fẹ́ pariwo? Ariwo ni wedding now. Yes, ariwo ni wedding.
Sori choice tèmi nìyẹn. Tó bá ti dìgbà tiẹ̀, ó lè decide láti pariwo kó pélé ayé, kó pọ̀run, kó pé everywhere. Ṣé o understand nǹkan tí mò ń sọ? But for me, mi ò fẹ́ pariwo, so mo fẹ́ ra ṣé ní bòńkẹ́lẹ́ ni.
Kí ni mo gbọ́ tó sọ́nsìn? Onítayọ̀mídé bá fẹ́ ṣe wedding. Ayọ̀mídé wedding. Ayọ̀mídé tèmi ń wo mi rò bóyá ó lè rọkùnrin gbé sílẹ̀. Ọ̀ọ̀, Ayọ̀mídé tó yẹ pé gbogbo ọkùnrin ni ò dá lójú ẹ̀. Eléyìí tí ò ní wà, tí ò mọ̀ wá wù, ìwà tó ń wù nílé ọkọ kò mọ bó ṣe ń ṣe. Ṣó ti gbàgbé nǹkan tó mu tó fi kọ ọkọ tó ń fẹ́ sílẹ̀ ni? Torí pé ó ya iṣó, iṣó lásán. Láì Ayọ̀mídé máa lè bá kan, kò lè réyàn gbé sílé, àpò ẹ̀ ti pọ̀ jù. Jọ tó lọ, tó bá wá sùn tí yẹn bá hàn án kọ́, kí ló máa ṣẹlẹ̀? Ó máa pa ni. Kó wá ṣì kò lè réyàn gbé sílé ni mo sọ.
Ẹjọ́ yín kọ́ àti wa, èmi mo fún yín gbogbo yín lọ́rọ̀ sọ.
Hello.
Ah, bọ̀dá mi! Bọ̀dá mi! Look at you!
So good to see you again, darling. Ah.
Ṣebí next week lẹ́lẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ dé.
Ẹ mo kàn ní kí n fún ẹ surprise.
Oh my God, you and surprises.
Yes, look at you.
Ah, your
Whoa, see my sister. Always Amazing.
Good to see you.
Same darling.
Thank you, ẹ̀gbọ́n mi.
Thank you.
Inú mi dùn láti rí yín o. Àwọn ọ̀rẹ́ mi ni ẹ̀gbọ́n mi.
Oh. Hey, how you doing? Jísádé.
Yeah.
Ayọ̀mídé.
Okay, my pleasure. Yeah.
Àwọn ẹrù yín kan.
Ah, kí káàbù yẹn má máa lọ, kó má lọ gbé kó wá níta.
Ẹ jẹ́ lọ bo ẹ̀yin, ẹ dúró, mọ̀ bọ̀. Ẹ wò, ẹ̀yin ọ̀rẹ́ mi, bóyá kẹwàá máa lọ àbí báwo ni? Ẹ̀yin, ẹ jẹ́ ká jọ.
No, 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 it's fine, it's fine. It's not dúró. Wá nu ọjọ́.
All right, I'm coming, just a minute.
Ah.
Bọ̀dá mi, kí nìyẹn?
Oh, Bísàdé, dúró. Oh, ọ̀rẹ́ ẹ, the taller one tó lighter yẹn, how close are you to her?
Ah, Ayọ̀mídé. We are very close, ọ̀rẹ́ mi dáadáa ni.
Ayọ̀mídé lórúkọ. Oh, good. Now, this is the truth.
Mo ń gbọ́ yín.
I like that girl. She orí bí n ṣe rí báyìí, mi ò lè explain attraction yẹn. I really do like her. Please, you have to link me, Joe.
Èmi náà ti rí bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, mo ti rí pé oníbàárà yín bó lè bọ̀ ní bẹ́ẹ̀ ṣe ń wò. Àmọ́ ṣé máa ń sọ?
Irú question wo nìyẹn? Ta ló wà tí ò so?
Mo láyọ̀ láti sọ fún yín pé ẹ ní lè date Ayọ̀mídé.
Are you joking or something? Àmì ò béèrè irú ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí náà.
Èmi náà ò ṣe comedy, mo serious.
I like her.
Ẹ kàn like ẹ̀ lásán ni, ẹ kàn fi emotions yín fi ń tàfàlà ni, kó lè fẹ́ yín. Ó yé mi, ó dẹ̀ yá Ayọ̀mídé fúnra rẹ̀.
You can jẹ́ kó yé mi now.
Kò lè yé yín.
Like, ó ní sickness kan or something or.
Kò ní nǹkan kan, but ẹ ti ń sọ yẹn, ẹ gbójú. Ẹ já lọ, ẹ já lọ kẹrù yín. Jọ ẹ má yẹ kó yàn kankan ba gbogbo mood mi jẹ́ fún mi o.
Na 14 days o, Marida.
Ọ̀rẹ́ mi, ó rí pé mo pè é jáde. Mo mọ̀ pé ẹ̀gbọ́n máa wà nílé. Ṣé mo ṣe gbé ẹ jáde o?
Ah no, wọ́n ti wá sílé o, honestly.
Ọ̀pọ̀ ẹ̀fọ́. Jọ̀ọ́, ṣé ẹ̀gbọ́n ti máa rí?
Ẹ̀gbọ́n máa rí báwo, ṣé ẹ̀gbọ́n ráyè obìnrin ni? Ẹ̀gbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ òwe wọn ló gbájúmọ́ níbi tán wà lọ́hùn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ti ṣe.
Ọ̀pọ̀ ẹ̀fọ́ náà.
Ẹ̀gbọ́n yìí ti máa rí o, kí ló dé tó béèrè?
Mo fẹ́ kí bí o lè connect mi àti wọn papọ̀ torí mo like ẹ̀gbọ́n gan. Mo like ẹ̀gbọ́n, ah, ẹ̀gbọ́n ẹ̀ wo ìbọn eré ni, wọ́n dúdú, mo like gan.
Stop ẹ. Ah. Stop ẹ na, why na tó ṣe ń ṣe bẹ́ẹ̀ mi like ẹ.
Ọ̀rẹ́ mi,
Ah, ó funny. Ó like ẹ̀gbọ́n mi.
bẹ́ẹ̀ ni mo like wọn.
Má sọ bẹ́ẹ̀ mọ̀ ṣẹ́, ó ti ń bí mi nú. Ó mọ̀ pé nǹkan kékeré ló máa ń bí mi nú, mi like ẹ. Ah ah, ìwọ like ẹ̀gbọ́n mi. Ká tó wí ká tó fọ̀ lẹ́yìn 2 weeks nsìn, ìgbà yẹn ló máa lẹ́gbọ́n mi lajú sùn ni.
Ah, ah,
Ẹgbẹ́ mú kan náà fi ń hanrun. Mọ́ ṣe dúdú yẹn, o like bí dúdú wọ́n ṣe rí mọ́.
ah.
2 weeks màá ní, àbí ìwọ kọ́?
Ọ̀rẹ́ mi, má sọ̀rọ̀ lọ bí tó ń lọ yẹn. Èmi náà kò yé mi bó ṣe ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wo ṣó ti rí ẹ̀gbọ́n mi ní ṣe ẹni tí mo like wọn gan. Just help me out. Connect àwọn méjèèjì papọ̀.
Ayọ̀mídé, mo pity ẹ honestly. Tó bá dẹ̀ jẹ́ spiritual problem ni, Ọlọ́run á bá mi ṣe fún ẹ. Àmọ́ Ọlọ́run á ṣe tiẹ̀ síwájú. Jẹ́ ká jọ máa wá síwájú honestly, mójú kò bẹ̀. Kò sọ́nà bẹ̀ náà. Ah, ẹ̀gbọ́n mi ni nà, mo mọ̀ ẹ́ nà. Ah, 2 weeks péré. Ah, 2 weeks.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, èmi gan ò understand bóyá ń ṣe mí.
Ah, no.
Ọ̀rẹ́ mi, mo ti rí bí problem báyìí. Problem ti ń ṣe, as in, nǹkan ṣe mí. O ní láti sọ̀rọ̀, ìwọ nìkan náà ni mo, as in, I just need your help. I need your help, please. Just help me out, please.
Ọlọ́run á bá wa ṣe. Ọlọ́run á bá wa ṣe.
Just do lọ anywhere tó bá mọ̀, jọ, just help me.
Ẹ kò sí problem. While ta fi ń ṣe yẹn, má kàn mójú kò lára ẹ̀gbọ́n mi. No, stop ẹ.
Ọ̀rẹ́ mi, thanks.
Ṣé wàá ká wọlé?
Jọ má gbàgbé nǹkan tí mo sọ fún ẹ, please.
Àjọyọ̀. Ah ah, má worry, o ò lè rí rìn yẹn sọ. Ẹ̀gbọ́n mi kẹ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ò dé jọ́ tó Ọlọ́run.
Ọmọ ẹ̀, nígbà tí à ń gbàdúrà yìí lọ, Ọlọ́run ọba aláyé mú mi lọ sí etí ṣe ìṣípayá nípa eré ọmọ aláyé. Èmi ọba aláyé rí èyí tí ṣe ìrìn àjò yìí ní iwájú ìwọ ọmọ aláyé. Ọmọ ẹ̀mí, ṣé òun plan láti travel?
Bẹ́ẹ̀ ni, mo rò pé bí a máa di towards January, mo fẹ́ travel ma.
Hallelujah.
Hallelujah ma.
Àwọn ìmọ̀lẹ́kà yìí sọ fún èmi wípé kí o ṣọ́ra rẹ̀ nípa èyí tí ṣe ẹ̀ṣẹ̀ àwọn obìnrin. Nítorí àmú mi rí èyí tí ṣe àwọn obìnrin púpọ̀ yìí níwájú rẹ̀ ọmọ àlàyé. Ọba mi sọ fún èmi lọ́wọ́lọ́wọ́ yìí pé èyí tí ó bá ṣe èyí tí à ń sọ yìí lọ́wọ́ èyí tí ó bá ń tẹ̀lé àwọn obìnrin yìí níwájú rẹ̀ yóò fa ìwọ ọmọ àlàyé padà yìí sí ẹ̀yìn. Hallelujah.
Hallelujah ma.
Ọmọ ẹ̀mí, ọba àlàyé yìí sọ fún mi wípé yìí kí o jáwọ́ yìí nípa èyí tí ṣe àwọn obìnrin. Nítorí obìnrin á máa pani, obìnrin á máa lani. Hallelujah.
Hallelujah ma.
Ó gbà èyí tí ṣe àdúrà, ó gbà èyí tí ṣe àwẹ̀.
Àdúrà àti àwẹ̀ yìí tó kíkan yìí tí ó lè dáadáa yìí fún ọjọ́ yìí 3.
Okay.
Ǹjẹ́ o lè ṣe èyí?
Ah, màá ṣe, èmi fúnra mi náà ni màá ṣe mà.
Hallelujah.
Hallelujah ma.
Nígbà tí ìwọ ọmọ ẹ̀mí bá ìgbà àwẹ̀ àti àdúrà yìí, ó mọ̀ ìtọ́rọ̀ fún yìí tí í ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀. Hallelujah.
Hallelujah.
Ó sì máa tọrọ níwájú ọba aláyè wípé yìí kí ó mú ẹ kúrò nínú ipa yìí tí í ṣe ogún yìí tí ọba aláyè ò fi sí ayé rẹ̀, tó jẹ́ wípé ìwọ gọ́gọ́ ló fi sí ayé rẹ̀. Hallelujah.
Hallelujah.
Ọmọ ẹ̀mí. Ah, Eli. Hallelujah.
Hallelujah.
Ọba aláyè sọ fún èmi pé kì í kí ẹ ní ìlọ́kan. Yìí pé kí o jáwọ́ èyí nípa igbó yìí tí ìrẹ́ ọmọ aláyè yìí mú. Nítorí wípé èyí tí o bá ṣẹ̀ṣẹ̀ mú igbó yìí mọ́, orí ìwọ ọmọ ẹ̀ yóò sì yí ní wákàtí àti ọ̀wọ̀.
Okay ma.
Jáwọ́, màá mú igbó yìí mọ́.
Okay ma. Okay ma.
Ọba aláyè kórìíra ẹ̀ sí. Nítorí tí o bá mú igbó, o máa lé àwọn èyí tí í ṣe ìmàlẹ́kà èyí tí ò ń yí ọ ká sá. Hallelujah.
Hallelujah ma.
Ṣé o lè gbàwẹ̀?
Ah, màá gbà, ẹbí fúnra mi ni. Màá gbà fúnra mi.
Hallelujah.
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 Hallelujah ma. Time wo ni mo máa break torí mo ní ulcer?
Ǹjẹ́ o lè ṣe aago 12?
Aago 12. Ah, ó sì dá. Ó sì dá. Ẹ ṣé gan ma.
Hallelujah.
Ẹ ṣé gan ma.
Wàá gbàdúrà.
Yes ma.
Ìní kíkan, ìkíkan, ìkíkan, ìkíkan.
All right, ma try.
Ìkí ọwọ́ ayé kó má bá ìbò ìrẹ́ ọmọ àlàyé mọ́lẹ̀.
Ma.
Àlàáfíà fún ìrẹ́ ọmọ àlàyé.
Okay ma. Ẹ ṣé ma.
Hallelujah.
Yes ma.
Hallelujah.
Yes ma. Ẹ ṣé ma.
Hallelujah.
Yes ma.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah ma.
Pẹ̀lẹ́ my dear. Láti ọ̀dọ̀ Bísádé.
Bẹ́ẹ̀ ni ma.
Hallelujah.
Hallelujah ma.
Hallelujah.
Hallelujah ma.
Ṣé o ní nǹkan tí o lè fi borí ẹ̀? Wọlé fàdúrà. Heli! Ah! Jésù. Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀. Òkùnkùn kò lè borí òṣùpá, ó dájú ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ògo, fún ògo Heli ìjọ mímọ́ Jehovah Jésù Kristi, Ọlọ́run ìyanu.
Mímọ́, mímọ́, kábíyèsí.
Mo fa ọmọ rẹ léyìn lọ́wọ́ wákàtí àtọ̀ ẹ wá gbàkóso ayé rẹ̀.
Àmín Jésù.
Ogun àmúbọ́, ogun ìfàsẹ́yìn tó ń já ọmọ rẹ, Olúwa Ọlọ́run bá ìyanu bá mi mú kúrò.
Àmín. Àmín Jésù.
Bá mi dáwọ́lé kí àánú rẹ kó fọ́ òun ayé rẹ.
Àmín. Àmín.
Gbọ́ aláṣẹ ọ̀run Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Hẹ́lì Olúwa wa.
Àmín lórúkọ. Àmín. Àmín lórúkọ Jésù.
Hẹ́lì. Hallelujah.
Hallelujah ma.
Hallelujah.
Hallelujah ma.
Ọmọ ẹ̀mí.
Ma.
Hallelujah.
Hallelujah ma.
Ìmọ́lẹ̀.
Okay.
Ọmọ àlàyé.
Ma.
Mo fẹ́ béèrè ìbéèrè kan yìí lọ́wọ́ rẹ.
Okay ma.
Ǹjẹ́ ìyá tó bí ẹ lọ́mọ yìí wà láyé? Nítorí pé àmú mi rí wípé.
Mọ́mì mi ti kú ma.
Hallelujah. Thank you, Jesus. Ah, ta ló ń dúró gẹ́gẹ́ bí èyí tí í ṣe ìyá, èyí tó ń ṣe ìyá ilé ẹ lórí, èyí ní wákàtí àti ọwọ́ yìí?
Okay. Àǹtí mi Yọ̀mádé ni àwọn ló tọ́ mi dàgbà. Bẹ́ẹ̀ni.
Hallelujah.
Hallelujah ma.
Hallelujah.
Hallelujah ma.
Ibo ni wọ́n wà?
Oh, ìlú tàwa yìí náà ló ṣe wà.
Ọmọ ẹ̀mí, ìgbọ́ ìkan yìí tí ọba aláyè ìfẹ́ sọ ní wákàtí yìí.
Ma. Okay ma.
Òun lọ ní wákàtí àti ọwọ́ yìí. Òun lọ tọrọ ìfún èyí tí í ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀ yìí ní ọ̀dọ̀ àǹtí rẹ̀ yẹn. Hallelujah.
Ẹ má bínú ma. Àǹtí mi Yọ̀mádé.
Àǹtí Yọ̀mádé.
Kí n lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wọn ní wákàtí àti ǹjẹ́ wàá ṣe?
Okay ma. Ah, mo máa ṣe ma.
Wàá ṣe?
Mo máa ṣe.
Hallelujah.
Hallelujah ma.
Tí o bá ti ṣe eléyìí, àánú Ọlọ́run yóò fọ̀hún láyé rẹ.
Ah!
Hallelujah.
Hallelujah. Àlàáfíà ìfún rẹ ọmọ.
Ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an ma.
Wọlé!
Yes ma.
Jehovah Jésù Kristi, Only Saint Michael, Ọlọ́run ìyanu, Ọlọ́run ìyè, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìṣípayá yìí.
Mímọ́, mímọ́, kábíyèsí.
Bí ọmọ yín ṣe fẹ́ lọ síbẹ̀, Olúwa bá mi tẹ̀lé lọ.
Àmín Jésù.
Olúwa ṣáájú ẹ̀ débẹ̀.
Àmín Jésù.
Olúwa ṣáájú ẹ̀ débẹ̀.
Àmín.
Bí ó bá ṣe ń sọ, Olúwa Ọlọ́run bá jẹ́ kó di ṣíṣe.
Àmín o Jésù.
Gbọ́ aláṣẹ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àwọn fẹ́lẹ́ ló bònú o, ní òjá rí kùn ara wa. Ènìyàn lènìyàn máa
Mọ́mí. Ẹ ká gbádá ni.
Yes ma.
Ẹ ká gbádá ni.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Sísá mi, mo ní kí n mú ọkọ àfẹ́sọ́nà mi wá kí yín.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ jọ ọmọ ọdún bo lẹ́yìn o?
Ìjẹ̀bú-Jẹ̀ṣà ni ma.
Ìjẹ̀bú-Jẹ̀ṣà.
Bẹ́ẹ̀ni, àwa nìyẹn.
Ìjẹ̀bú ò dáa, Ìjẹ̀ṣà ò sunwọ̀n, wọ́n tún láwọn Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Ẹ jọ iṣẹ́ kí lẹ̀yin ń ṣe o?
Mechanical engineering.
Ilé-iṣẹ́ wo lẹ̀yin ti ń ṣiṣẹ́?
Mo ṣe manage ibì kan níwájú ilé mi, but láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á ṣèyanu fún èmi náà láti ra ilẹ̀ mi.
Wá ti ní mẹkáníìkì ní èwo ní pákéjì tó fi sí pé mechanical engineering ni ẹ. Ẹ mọ̀ yàtọ̀ nínú gardener àtọ̀ ọlọ́gbà ni, ó yàtọ̀ gédégbé.
Àfi sùúrù ma.
Wo o mọ ohun tó ń ṣe, o ì tí ì rọ́kọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ̀gbọ́n mi tó jẹ́ ẹ̀gbọ́n wa, òṣì ló pa títí tó fi kú. Èmi náà ẹnu ẹ̀ ni mo wà yìí. Tẹ́lọ̀ ni mo fẹ́. Mo mọ́nẹ́jì jọ rí kiri jẹjọ́ kí má rí jẹ. Ni mo gbà fọlọ́run ni. Ìwọ tún bọ̀, ó tún lò ó tún mú mẹkáníìkì dání. Eléyìí ò kì í ṣọkọ yìí tí ìrọ̀kọ.
Gbogbo àǹtí mi kéde máa wo, ó máa ń rówó, ó dẹ̀ máa ń tọ́jú mi, ó máa ń fún mi lówó.
Pé nǹkan kékeré máa ń jo oníṣẹ́ lójú lóòótọ́ ni.
No, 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 mọ́mì, mọ́mì, mo ṣe.
Ẹ mi fẹ́ gbọ́ kankan. Má sọ kankan, má sọ̀rọ̀ rárá. Rọra dìde kó máa lọ ni.
Hmm?
Ẹ bẹ́ẹ̀ ni, mi gbọ́dọ̀ rí wà tí àbúrò mi pọ̀ mọ́.
Mo nífẹ̀ẹ́ mọ́mì.
Mo bá nífẹ̀ẹ́, ìfẹ́ wèrè wo ni?
Nífẹ̀ẹ́.
Ìfẹ́ mẹkáníìkì wo lo ní? Ẹ ìran mẹ́ta ò kí ń tòṣì ni mo gbọ́. Ah ah, méjì ti tòṣì, o tún fẹ́ kí kan ìkẹta yìí náà kó tún tòṣì, ó ti kò sí ní tó jọ.
Mọ́mì, mo nífẹ̀ẹ́ mọ́mì, ẹ jọ̀ọ́.
Ó yá, mo ní kó máa lọ.
Mọ́mì, mo nífẹ̀ẹ́ sí gan.
Alẹ́lẹ́, ayé ìfẹ́ ò ní da, ojú tí mo dì í tí mo bá là tó bá yìí ti kú omi báyìí. Ṣé kò ṣe é? Ó tún sọ olóhùn mechanical engineering. Wọ́n máa parọ́ orí burúkú, irọ́ wèrè obìnrin.
Sísá mi, àǹtí mi, kí ni mo ṣe fún yín?
Kí ló ṣẹlẹ̀? Pé kí ni mo lè ṣe?
Kí lẹ ṣe mí? Àǹtí mi, ó ti di ọkùnrin mẹ́ta tí mo ti mú wá bá yín. Nínú kẹ́ sọ pé orí ẹ̀ kún, àbí kẹ́ ní apá ẹ̀ ṣe wá ká báyìí, ẹsẹ̀ ṣe wá kọ́ọ̀fù báyìí, eléyìí ẹ̀ tún níjẹ̀bújẹ̀ṣà kínní kan ṣe kínní kan. Àǹtí mi, kí ni gan-an?
Torí pé o dá ayé báyìí, mo dẹ̀ rí tó wà nù ayé mo dẹ̀
Ẹlẹ́kẹta.
èyí tó gbogbo àwọn tó lè mú wáyé kì í ṣọkùnrin bá tó bá kọ́ ọmọ bá dé sẹ́yìn máa sọ fún ọ. Gbogbo àwọn eléyìí tó mú wáyé.
Lóòótọ́ inú mi ò dùn sí ẹ. Gbogbo ìgbà tí n bá ti ń rí ẹ, inú mi máa ń bàjẹ́. Nítorí pé ìyá tó bí ẹ tó jẹ́ àǹtí mi ló sọ mí di bí mo ṣe wà yìí. Tí mi ò lọ́kọ débi wípé màá bímọ sáyé. Tí n bá tún wá rí nǹkan tó le jù nílé ayé yìí tí mo lè ṣe tó ò ní fi dẹni tó lọ́kọ láyé
Àǹtí mi o.
débi ipò fẹ́ bímọ nílé ayé táwa ẹ̀ máa ṣe.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi o.
Má ṣe bẹ́ẹ̀ jọ.
Ẹ má fi ọ̀rọ̀ ẹ̀ ṣe a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Ẹ dáríjì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ má.
Àmọ́ kí ni mo fẹ́ gé ní bẹ́ẹ̀? Ṣé bí wọ́n ni mò ń wò yìí? Ìwọ ni mò ń wò gẹ́gẹ́ bí ọmọ inú mi báyìí. Ó ti tán nínú mi. Àǹtí mi, ẹ má bínú sí mi.
Ẹ dáríjì mi. Ẹ dáríjì mi. Ẹ dáríjì mi, á sì mi.
Gbogbo ẹ ti tán. Mi ò ní kọ́lọ́fín kan níbi sọ̀rọ̀ ẹ mọ́. Ibikíbi tí a bá fẹ́ lọ, ibikíbi tí o bá mọ̀ tẹ́ bá mọ̀, tí o máa fi di ọlọ́mọ láyé, tó máa fi ládé orí tiẹ̀, ẹ jẹ́ ká máa lọ.
Mi dáríjì mi, ẹ jọ̀ọ́.
Mo ready.
Ẹ ṣàánú mi àti.
Ti dáríjì ẹ.
Ẹ jẹ́ àmà lọ ń gbà yìí, wọ́n ti láwọn
Má jẹ́ tẹ́ni tìkà òye.
See, listen, Ayo, I just wish this chemistry work. Eh? Mi ò bẹ́ ṣeré. You know, I'm in for a very serious one. I really, really do like you a lot. I like you. I love you.
Kí lẹ fẹ́ kí n sọ?
Kàn sọ fún mi pé o ti accept láti fẹ́ mi. And I'll be happy. See, listen. Mi ò ṣe ọmọ ìkéré, ó mọ̀, eh? And I want something very serious. Something very serious. Okay?
See, I really need a man in my life too. But things are complicated.
Darling, no matter how complicated they are, I must sort one out. Ìwọ kan gbà fún mi. Eh, we're into this together. Màá mọ bí mo ṣe máa ṣe, I promise you. I won't let you down. I promise you that. Please. I mean, few times tá a ti ríra náà yẹ kó ti mọ orí èèyàn tí mo jẹ́. Okay? Darling, I won't let you down. I promise you that. Is that a yes?
Yes.
Eh?
Yes.
Oh my, hello? Okay. It's okay, it's fine. I love you, darling. Hi, lovey.
Ó ti dé.
Yes, darling. How you doing? Oh, see my angel. Yes, darling. Happy Valentine's Day.
Valentine. Kí ló ń jẹ́ Valentine?
Lovers Day. Yeah.
Ṣé à ń ṣe love ni?
Oh, understand.
Kò yé mi, ṣé à ń ṣe love ni?
No, February 14 lè ní, lovers wọ́n máa express love síra wọn, so mo dẹ̀ ní kí wọ́n gbé ẹ jáde, ká lọ ní.
So because of this flower ló ṣe jí mi látọjú oorun mi. Ṣó mú aago tí mo sùn lánàá ni?
No, Ayo, no, listen, kàn ṣe torí flower. It is just to represent love.
Báwo bẹ́ẹ̀ ṣe love torí flower ló ṣe jí mi?
Okay, má bínú, I'm sorry. Má fún few minutes kó fi sùn, jẹ́ kí n jókòó sí living room. Tó bá ti jí dẹ̀, náà jáde.
Ah! Ẹ wo, ẹ wo, tó bá yá máa ní ayọ̀, ó ti bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀ o, àwọn ọ̀rẹ́ o, àwọn ọ̀rẹ́ o, wọ́n ti tún bẹ̀rẹ̀ o, wọ́n tọ́ mi o, wọ́n tọ́ mi o, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló ṣí ẹ̀? Ó ní farabalẹ̀, ó dẹ̀ mú, òun jí mi, òun ọdún lé mi, òun disturb mi, òun wá, òun gapá, òun gapá nínú ilé mi, òun wá mú, òun wá jí mi, òun wá bẹ́ẹ̀ kí mi olóyè, ẹ wọ́.
Yoda, I said Yoda.
Mi ìfẹ́ ṣe láláriwo. Jáde, kó jáde kó nílé mi.
Ọmọ ayọ̀ náà yé Yoda.
Ó jẹ́ kí n pariwo sí ẹ lórí o.
Tọ̀hún ó dá, I said Yoda. Ayọ̀ náà yé.
Bísàdé, ṣé o mọ̀ pé mo ṣe understand nǹkan tó ń sọ fún mi lórí ọ̀rọ̀ Ayọ̀mídé ni? Oh my God. Tó bá mọ nǹkan tí ojú mi rí léni, kò sí ẹ̀yẹ tí ò fi mi ṣetán pátápátá. Ó sọ̀rọ̀ sí mi burúkú. Ah! In fact, ká ní mi ò tètè kúrò nílé ẹ̀ nìkan tá à ń sọ ìkọlà bàbá sọ.
Ara nǹkan tí mò ń sọ fún yín leléyìí. Ogun tó ń ja ọmọ yìí ò tí ì fi sílẹ̀. Àmọ́ ilé yìí ló máa fi ṣàṣemọ́. Gbogbo nǹkan ni mo gbà, mi ò gbà kéèyàn rẹ̀ gbọ́n mi fi. Ah! Ọdún nọ́sẹ̀sì wo nìyẹn?
Wá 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 wá, hello, bó ló ń lọ?
Oh.
Ẹ́ No, you won't do that. No, má ṣe bẹ́ẹ̀. Wo jẹ́ àfilẹ̀. Mo mọ̀ pé tó bá padà sí senses ẹ̀, ó máa retrace steps ẹ̀, ó máa wá apologize. Wọ́n ṣàfilẹ̀ máa wòran.
Bọ̀dá mi.
Èmi. Ayọ̀mídé, I mean,
Ká fi sílẹ̀. Èèyàn embarrass yín tó yìí tó fi lè máa dùn yín tẹ́ fi ń sọ yìí, mo mọ nǹkan tó lè ti ṣe fún yín, ẹ tún ní ká fi sílẹ̀ àbí? Kò sí wàhálà. Ó dà pé ti fall in love àbí?
You don't understand, Jerry.
Ẹ́ ah, lórí irọ́, bọ̀dá mi ti wọ one chance, ẹ ti fall in love.
What is that?
Ẹ wọ, kò lè possible, kò lè work.
Rárá, mo ti gbọ́, ṣá máa lọ, má lọ bá.
Mo ti gbọ́.
Ṣàfilẹ̀, à settle ẹ̀, má
Kí ni nǹkan náà? Like, it is really annoying. Kí ló lè tó yẹn? Why?
No, it's fine, it's fine, it's cool. Feel it. All right.
Mummy, mo ti bẹ̀ àǹtí mi o. Wọ́n náà ti dáríjì mi. Kódà wọ́n tún ṣe prayer fún mi. Àmọ́ gbogbo ẹ̀ ṣì wà bó ṣe wọ, ẹ ṣàánú mi. Ah.
Hallelujah.
Hallelujah ma.
Ọmọ ẹ̀mí.
Ma.
Má bẹ̀rù. Má fòyà.
Ti gbọ́ ma.
Nítorí ọba àlàyé ó ṣì wà lórí ìtẹ́. Kò sí nǹkan kan tí Ọlọ́run ò lè ṣe. Tó túmọ̀ sí pé kò sí nǹkan kan tí àdúrà kò lè yí padà. Ọlọ́run mi tí ó jí òkú dìde, òkú Lásárọ́ọ̀sì, òkú tó ti kú fún ọjọ́ 3, tó sọ egun gbígbẹ di alààyè, Ọlọ́run tó wó odi Jẹ́ríkò, bàbá mi, Ọlọ́run mi, òwò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, ọlọ́wọ́ gbọgbọrọ. Má bẹ̀rù. Ǹjẹ́ o lè ṣe nǹkan tí mo fẹ́ sọ yìí?
Ah, mo máa ṣe é. Ṣebí káyé mi balẹ̀ dá náà ni mo máa ṣe máa.
Èṣù ti pòfo lórí ayé.
Àmín Jésù.
Ǹjẹ́ o lè wà ní àyíká ẹ̀ fún 21 days pẹ̀lú àdúrà àti àwẹ̀?
Mo máa ṣe é. Mo máa ṣe é.
Wàá ṣe.
Ah, mo máa ṣe máa.
Tó túmọ̀ sí pé o ò ní bọ́ta fún 21 days.
Okay.
Gbogbo ohun tí o bá need, wọ́n máa bá ẹ mú wá láti ta.
Kò sí wàhálà mà.
Hallelujah.
Hallelujah ma.
Ọmọ ẹ̀mí, má bẹ̀rù.
Mi ò ní bẹ̀rù mọ́.
Má fòyà.
Ti gbọ́ ma.
Kò sí ogun kankan tó le títí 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 tí Ọlọ́run lè ṣe. Gbà wípé gbogbo ìdààmú ayé ẹ, gbogbo àṣetì ayé ẹ, gbogbo àmúbọ̀ ayé ẹ, Ọlọ́run Jehovah
Kábíyèsí bàbá.
Kó ti bá ẹ ṣe ogun ẹ ní wákàtí.
Àmín Jésù, àmín, àmín.
Má bẹ̀rù.
Ti gbọ́ ma.
Gbọ́kànlé Bíbélì ẹ. Jẹ́ kí n pe Wòlíì Michael.
Okay ma.
Kó mú ẹ lọ sílé àbọ̀.
All right.
Wòlíì Michael.
Bá.
Bàbá wa mímọ́ mímọ́ bàbá wa, àwọn tí gbèrò láti ṣe bí àwọn náà wà. Bàbá jó, bàbá jó, hey! Sínú tẹ́ḿpìlì, ó mọ mi wo ohun tí ayé bá mi ṣe, ayé kò lè mú ọ fòfòrò. Jehovah, Jésù Kristi, Holy Saint Michael, Ọlọ́run bílẹ̀ wọ́ ṣọ̀fà, Ọlọ́run gbanigbani tí à ń sábà, Olúwa Ọlọ́run ọba ìyè, mo pè yín ní wákàtí àti ọ̀wọ́ yìí lórí ọmọ yín Ayọ̀mídé. Mo gbà á ní wákàtí àtọ̀ wípé gbogbo ogunkógun èyí tí ìwọ ọba àlàyé tí ò fi sí ayé ọmọ yìí, tí àwọn ẹ̀dá èyí tó fi sí ayé ẹ̀, Olúwa Ọlọ́run ọba ìyanu, bá mi mú kúrò. Jehovah, bá mi mú kúrò. Ọlọ́run, mo pè yín ní wákàtí àti ọ̀wọ́ yìí, Holy Michael, Holy Michael, bá mi mú kúrò. Olúwa, bá mi mú kúrò, bá mi ṣẹ́gun ọ̀tá ẹ̀, bá mi ṣẹ́gun ọ̀tá ẹ̀. Ah, wàá ṣẹ́gun Jésù Kristi, hey! Fún ọmọ ìránṣẹ́ rẹ̀, hallelujah, láàrin ọ̀tá lọ́mọ wa, bàbá wa ṣẹ́gun. Olúwa, bá mi ṣẹ́gun ọ̀tá ẹ̀, ọ̀tá ilé, ọ̀tá òde, Olúwa bá mi ṣẹ́gun ẹ̀. Jehovah, bá mi ṣẹ́gun ẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ah, hallelujah, hallelujah.
Nǹkan tó ti bàjẹ́ ti bàjẹ́. Ọ̀rọ̀ ẹkún kọ́ nìyí tó wà ńlẹ̀ yìí o. Àdúrà tá a máa máa gbà ni pé kọ́lọ́hún mú yẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn. Ní rírú ẹ̀ mọ́, ẹ ṣọkàn.
Wò ó, bó o ṣe ń rarò kan tó ń rarò kan yóò dáa. Tó ń jẹsẹ̀ mọ́lẹ̀ tó mi kan lè jọ torí Ọlọ́run jọ̀ọ́. Ọlọ́run ní jó kúrò nìkan o. Lágbára Ọlọ́run kò ní kúrò nìkan, Ọlọ́run á dúró tì ẹ́. Má rò, má rò dákun jọ.
Ẹ wo, gbogbo nǹkan tó bá yín sọ yẹn ni kẹ́ ẹ gbọ́. Ẹ nígbà tẹ́yìn ṣe irú eléyìí, kí ni Káyọ̀mídé ṣe? Àti ṣẹ́ bọ́ àti ṣoògùn bá a ti wáyé páyé là ń rí. Ẹ má ké mọ́.
Mommy, small daddy playing.
Ta ni small daddy? Ta ni small? Ìyá Ayọ̀mídé láìsí Ìjẹ̀bú gbé gbogbo ọwọ́ wa tàgà kọ́ wa kàkọ́ yọ tèmi fún mi bẹ́ẹ̀. A pè ọ́ látara títí tí ọlẹ̀ kì mọ́lé dáhùn o, mọ̀ ń kánjú o. Ìyá Ayọ̀mídé látàárọ̀ ọ̀dà ẹ ò jàre bó ni ǹlẹ́ mo rí pé owó náà lọ ń kà látàárọ̀ tí mo ti ń pè ọ̀tọ̀ ń ká mi lóhùn ọ̀fẹ́ kí n mọ iye tó tó kò sí wàhálà èmi náà lójú kòkòrò ẹ kàn yọ tèmi fún mi ńbẹ̀ kí n máa lọ.
Mi ì káwó kankan, kò sówó kankan lọ́wọ́ mi. Gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn máa ràn mí lọ́wọ́, wọ́n ní kí n tún yìí dúró díẹ̀ ní kí owó fi dọ́wọ́ àwọn tí mo ní mo fẹ́ fi sanwó ilé yín. Mi ì káwó.
Ẹ ṣe kí ni?
Bẹ́ẹ̀ ṣe pè mí náà mò ń dáhùn.
Ẹ ṣe kí ni? Ìyá Ayọ̀mídé, ẹ ṣe kí ni? Kí ló dé? Kí ni mo ṣe fún yín gan? Mo béèrè ni o. Kí ló dé? Kí ni mo ṣe fún yín? Ṣé àtọ́ ni? Sábì ni wá ni? Tẹ́ẹ̀bí máa jẹ mí ní owó ilé tí a ti san owó mi tá a dẹ̀ dọ̀ràn sí i lọ́rùn, kí ni mo ṣe? Sẹ́mi ò ti ṣàánú tó? Èmi ni mo lù yín lọ́kọ̀ pa ni. Ọ̀rọ̀ àkọ́ sẹ́mi mo lù yín lọ́kọ̀ pa? Kẹ́ ẹ sanwó eléyìí tẹ́ ẹ jẹ́ ńgbà kan mo bójú sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ pé mi ò rí. Ẹ tún bẹ̀rẹ̀ sí í jẹ́ mi. Ó ń pa ìlìjọ, ó ń pa ìlìjọ, ó ń pa ìlìjọ. Ẹ lọ́kọ̀ yín kú. Ẹni tó ti kú ńkọ́, ó dẹ̀ ti lọ. Kẹ́ ẹ san owó mi. Ṣé báwọn yẹn máa ń kí ń gbọ̀kọ̀ yín kú? Gbogbo owó tí wọ́n dá fún yẹn ti fi ṣègùn síta. Mo béèrè ni, ẹ ti fi ṣègùn síta tẹ̀ ń náwó. Ẹ má pa mí, ẹ má fọpá tẹ́sán pa mí o. Ọ̀tọ̀ ni báyẹ̀ ilẹ̀ pa kò tiẹ̀ yé yàn o. Ọ̀tọ̀ ni bẹ́ẹ̀ kẹ́ ibi ìgbà tẹ́ dájú rẹ̀ wọ́n ló ti rú lọ́gbà o. Wọ́n ní kíní rú lọ́gbà o. Wọ́n ló ń ru o. Ọmọ kékeré dọ́tọ̀ lọ́sọ ní adẹ́nani adẹ́nani. Bí ìgbà téèyàn bá ti gbó etí kòtò lólú ẹ wá tọ́wọ́ bá ti dọ̀rọ̀ adẹ́nani ẹ jọ torí Ọlọ́run ẹ fún mi lówó mi o. Ó ti dégé ń ọ̀rọ̀ mi o. Kì í dédé bínú. Má jẹ́ pé iná máa lè wọ́n máa lè ní fa o. Wọ́n máa lè ní fa o. Ẹbí alábọ̀rọ̀ dé yìí. Ẹbí alábọ̀rọ̀ dé yìí. Ẹni mo ti ṣe tó gẹ́ ẹni lè mọ̀lẹ́bí ẹ̀yin náà gbà bẹ̀ lọ. Mo fẹ́ fi owó lé tèmi kémi náà fi jẹun. Mo fún yín lóṣù kan. Fàkàtì mo fún yín ní oṣù kan. Bí owó mi ò bá tẹ̀ mí lọ lóṣù kan. Bí owó bàbá tẹ̀ mí lọ lóṣù kan. Owó tó bẹ̀rẹ̀ orúkọ mi ọmọ àlè ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi mọ èèwọ̀ ọmọ àlè kankan náà sọ mi. Àwọn ìyá mi kan tẹ̀, àwọn kan pè mí lórí tóní ọmọ àlè lórúkọ mi. Sọ̀gbọ́n tí n bá fún yín ní oṣù kan lẹ́yìn oṣù kan tí ẹ bá sọ mi wọ́n á fa ẹfẹ́ ẹ̀rù jáde Ọlọ́run gbọ́.
Ẹ wò bàbá, ẹ tiẹ̀ dúró kẹtẹ gbọ́ láì.
Má pè mí o, má pè mí.
Orí má jẹ́ mọ̀yà ó láyé. Ẹ̀dá má jẹ́ mọ̀ṣí ó láyé. Orí gbè mí ó. Ẹ̀dá mi gbè mí ó. Gbà mí ó láyé ayé. Bí a bá pọ̀jù ó lè mú ní ṣìṣe. Bí a bá pọ̀jù ó lè mú ní ṣìwà o. Kò rí
Ẹ láti ṣe mi ló máa láti ṣe ààrẹ.
yíyá, orí má jẹ́ ká mọ̀ ya o, orí má.
Mummy, kí ló dé tẹ̀ ń sunkún?
Mi sunkún, mi sunkún,
Orí má jẹ́ orí má jẹ́ mọ̀ ya
Omi rẹ̀ lójú yín.
mi sunkún, ó yá sùn pẹ̀lẹ́ ọkọ.
o láyé. Ẹ̀dá má jẹ́ mọ̀ṣí ó láyé.
Ìran mẹ́ta ò kì í tòṣì ni mo gbọ́.
Ó ti ń di ìran mẹ́rin báyìí bàbá. Ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ rà mí kalẹ̀.
Àwọn wà bẹ́ẹ̀, a sì máa rí bẹ́ẹ̀ gbà mí. Bọ́rọ̀ bá sì àrùjù báyìí, àwọn onílẹ̀ là á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. I don't have anything to say until I consult my ancestors. Igúnnugún àwọlé ayé, àkàlàmàgbáwòde ọ̀run. Bẹ́ẹ̀ja ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, ẹ làrọ̀ wá, ẹ̀yin tó láyé mo pè yín o. Ìjọba rà. Ifá ní ń kí yín. Ifá sọ̀rọ̀. Ó ní Ifá dùn ká, ọ̀pẹ̀lẹ̀ dùn mọ́, èèyàn kí mẹ́niyàn tata ká sọ pa lájèrè lọ́wọ́, owó ńlá ńlá ni wọ́n fi mọ́ ni. Adé á fún wọn ní rẹ̀tẹ̀ alájẹ́. Ibi tí wọ́n ti ń gbé ìsìnkú ẹ̀jẹ̀ jẹ́ńlẹ́lẹ́ jẹ́ńlẹ́lẹ́ ọ̀rọ̀ ara tẹ̀ ọ̀rọ̀ ara tẹ̀ alájẹ́ ẹ máa máa sẹ́yìn ọ̀rọ̀ ara tẹ̀ alájẹ́ ẹ máa ṣe. Àwọn onílẹ̀ ní kẹ́ ẹ ní sùúrù ń pẹ́ làjẹ́ lọ́wọ́ kẹ́ mọ́ kàn jù.
Kì í ní sùúrù, kì í ní sùúrù. Bàbá, mo mọjú orí mi tẹ́yìn ò bá mọ̀. Ìyà yìí pọ̀ bàbá, ìnira ni mo fi ń jẹun, ìnira ni. Ẹ jọ̀ọ́ bàbá mi ìfẹ́ bẹ́ẹ̀ mọ̀.
Ìyá wa, mo mọ understanding yín bẹ́ẹ̀ ṣe ń wí. Ìfalẹ̀ ní sùúrù. Àmọ́ ó dọjọ́ ogbó nǹkan tó lè lájẹ́ náà lọ́wọ́.
Ọjọ́ ogbó?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ọjọ́ orí mi.
Kò pọ̀ jù.
Mi mọye tó kù tí mo fẹ́ lò láyé. Ikú òdòjọ́, àrùn òdòṣù. Ọjọ́ ogbó. Èmi náà fẹ́ gbáyé ṣe nǹkan rí bàbá. Ẹ wo bàbá, mo fẹ́ dọ́gbọ́n sí i. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ dọ́gbọ́n sí i bàbá. Ẹ bá ń dọ́gbọ́n sí i.
Ó ti yé mi.
Ẹ ṣé.
Orí má jẹ́ mọ̀yà ó láyé.
Ení.
Ẹ̀dá má jẹ́ mọ̀ṣí ó láyé.
Ẹ̀yìn.
Orí gbè mí ó.
Ah.
Ẹ̀dá mi gbè mí ó.
Báyìí, ó tagun o.
Gbà mí o.
Ìkẹjọ ṣẹlẹ̀ lé ayé wàràwàrà bẹ́ẹ̀ ni wọ́n ṣe jù sápò. Adé afẹ́ ilé yìí tìtìrìn tí sẹ́mu ìjọba rẹ̀.
Ló lè mú ní ṣiṣẹ́.
Ẹ̀bùn wọn ni wọ́n ṣe bó pẹ́ títí máa lówó, bó pẹ́ títí máa lọ́lá.
Tí a bá pọ̀ ṣìwà o.
Eyín Elédùmarè bá ṣe fún nílẹ̀ àgbà. Ìyá, bí n bá ṣùgùn fún yín náà kò lè jẹ́. Yóò dàbí ẹlẹ́kọ̀ọ́ dèrè ni tí wọ́n ṣògùn fún tí ó jẹ́. Jẹ́ lọ́mọ.
Mo lọ́mọ, mo lọ́mọ obìnrin.
Ó ti tán.
Orí má jẹ́ mọ̀yà ó láyé. Ẹ̀dá má Gbà mí o láyé ayé. Bí a bá pọ̀jù ó lè mú ní ṣiṣẹ́. Bí a bá pọ̀jù ó lè mú ní
Ẹ mú ọṣẹ tí ń bẹ lẹ́lẹ̀ o.
Ọwọ́ wo ni mo máa fi mú?
Ẹ fọwọ́ àlàáfíà mu.
Má jẹ́ ká mọ̀ ya o, orí máa. Orí máa yẹ.
Ẹ wo,
Má jẹ́ ká
iṣẹ́ ti parí sínú nǹkan tí ń bẹ lọ́wọ́ yín. Àtàtò ìyọ́dún. Ẹ wà lọ ra kànkàn mẹ́ńlá. Ṣe rí kànkàn mẹ́ńlá yìí? Ẹ bu ọṣẹ sórí kànkàn yìí. Ọjọ́ kan kànkàn kan, ọjọ́ kejì kànkàn kan tí ó fi pé ọjọ́ 14 yóò wá fi wẹ̀ tán. Ṣé wá rí kànkàn yìí? Ọmọ yín bá fi gbé ọṣẹ yìí, ẹ máa kó bọ̀ lọ́dọ̀ mi. Á wá jó pẹ̀lú àwọn nǹkan tó bá kù. Ẹbu ni wọ́n fi lò. Oṣù tí mo ṣe fún yín ni wọ́n ń pè ní olówó ayé ẹ̀mí kan mi, ọlọ́lá ayé ẹ̀mí kan mi. Bá ń bá mi àwọn àmì kan gbá mi, bí rẹ̀ bá mi, àmì kan ẹ̀kún ẹ̀dí ẹ̀. Ṣẹ́yìn, Bọ́lá bá ti wá dé tí gbogbo ẹ̀ ti wá búyà mi, ẹ mọ́ gbàgbé àti padà wá bí mi. Nítorí àti ilé ọkọ gbé ọmọ yín rí. Ifá kan ló sọ̀rọ̀. Ó ní ìdí àpáta bí ìdí ṣùṣù. Adé fún Jẹ́nrọ́lá tí ń relé ọkọ òwúrọ̀. Èṣù yá ni ò jẹ́ kí Jẹ́nrọ́lá lè gbélé ọkọ.
Padà wá lẹ́yìn ìjọ 14 tẹ wí. Mo ń padà bọ̀. Àìní padà wá ti jẹ́. Lẹ́yìn Ọlọ́run tó wà lókè, bàbá yìí ni mo tún gbẹ̀gbìn lé.
Àwọn onílẹ̀ ni
Máa padà wá. Kí mo ṣe tí mi ní padà wá? Ta ni mí tí mi ní padà wá?
ó ti rí bẹ́ẹ̀.
Mo ń padà bọ̀.
Ẹ dákun, ẹ fún mi ní 500 owó tẹ́ ẹ fún mi ti expire.
Ṣé.
Ń bẹ́ẹ̀ fi rò gbogbo ń gbọ́ tínú mi iṣẹ́ yìí ni o.
Oh, yeah. Inú ọmọ ènìyàn jìn, ó jí ó jí o. Mo rẹ́ níyàn mo sá o. Àwọ̀ fẹ́lẹ́ ló bònú o, ní òye àríkùn ara wa. Ènìyàn lènìyàn ó máa jẹ́ láyé o.
Mi ò mọ kankan pa ẹ̀. Mummy ò sọ anything fún mi.
Ọmọ ẹ̀mí, ẹ̀mí Ọlọ́run kì í parọ́, bẹ́ẹ̀ ni kì í ṣèké. Ohun tí wọ́n mú mi rí nínú ìran yẹn nìyẹn.
Ha! Màámi.
Arábìnrin,
Má.
nǹkan tó fa òkùnfà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín nìyẹn. Nítorí ó ní nǹkan tó yẹ kí ìyá tó bí ẹ lọ́mọ kó ṣe kí ọlọ́jọ́ tó dé tí wọn ò dé ṣe.
Bí kí ni ẹ̀ mà?
Bí ètùtù. Nítorí èṣù ò ní fúnyàn ní nǹkan kó má gba ìlọ́po ìlọ́po padà lọ́wọ́ èèyàn.
Kí la máa ṣe sí? Kí la máa ṣe sí? Ó ti sú mi.
Ṣíṣe sì wà.
Ah, Olúwa ṣe.
A máa ṣe ìràpadà fún yín
Okay.
pẹ̀lú àkànṣe àdúrà. Lẹ́yìn ìgbà náà, ìyípadà á dé.
Ah, Olúwa ṣe. Olúwa ṣe.
Nǹkan ò ní lọ bó ṣe ń lọ tẹ́lẹ̀.
Okay.
Tó túmọ̀ sí pé ẹ padà sí ẹsẹ̀ àárọ̀. Gbogbo nǹkan tí ìyá yín fi ẹ̀mí òkùnkùn kó jọ pátápátá ẹ fi tọrọ Láìkú ìkan ṣoṣo báyìí. Lẹ́yìn náà, Ọlọ́run á jẹ́wọ́ agbára ẹ̀ lórí yín.
Ah!
Ẹ ṣẹ́gun oṣó, ẹ ṣẹ́gun àjẹ́.
Àmín.
Gbogbo ohun tí ẹ bá fẹ́ pátá lẹ́ẹ̀rí ní agbára Ọlọ́run, ní agbára bílẹ̀wù ọ̀ṣọ̀fà.
Àmín.
Ó ti di ṣíṣe.
Àmín máa.
Arábìnrin, ṣé ẹ lè ṣe?
Ah! Mo ti ṣetán máa.
Ẹ wólẹ̀, jẹ́ ká gbàdúrà. Jehovah Jésù Kristi.
Lọ́wọ́ Ọlọ́run tó gbọ́ Ọlọ́run, gbogbo àmúbọ̀ yẹn ó ti tó gbọ́. Ọlọ́run ṣàánú fún mi. Ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ ṣàánú mi, ẹ gbà mí, máa kojú tì mí. Ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ jọ̀ọ́. Ẹ̀yin abiyamọ lóru, ẹ ṣàánú mi. Látòrí pẹpẹ méje méje, ẹ ṣàánú mi. Ẹ̀yin màlẹ́kà òde ọ̀run, ẹ ṣàánú mi. Ìyà yìí ti tó gẹ́, ẹ ṣàánú mi. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀, tí ìyá mi dá, tí mo mọ̀ tó lè máa fi tì mí, ṣàánú mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú mi. Ó ti tó gẹ́, wàhálà yìí ti tó gẹ́. Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ̀yin áńgẹ́lì òde ọ̀run, ẹ ṣàánú mi. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Báwo ló ṣe débí?
A golden fish has no hidden place. Ayomide, will you marry me?
Oh my God!
Inú ọmọ ènìyàn jìn, ó jí ó jí o. Mo rẹ́ níyàn mo sá o. Àwọ̀ fẹ́lẹ́ ló mọ̀nú o, ní òye àríkùn ara wa. Ènìyàn lènìyàn ó máa jẹ́ láyé o. Má jẹ́ ntẹ́ni tìkà o. Ṣìfẹ́kú ló bá kú wá o. Odò tó ṣàn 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 ṣàn. Ṣé kò wá níbi tó ti ṣẹ̀ wá?